Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, èyí tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹni tí wọ́n ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Banyana Banyana ti orílẹ̀-èdè South Africa, Kaylin Swart, ló ti sọ di mímọ̀ wípé ọkàn òun balẹ̀ lórí àwọn akẹgbẹ́ rẹ̀ wípé wọn yóò jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá kojú kọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ni yóò máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje tí a pè ní Olympic Games, èyí tí yóò máa wáyé ní ìlú Paris lọ́dún 2024. Ẹni tí ó sọ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n fi wá lẹ́nu wò sọ di mímọ̀ wípé òun mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wọn ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe pàtàkì tí wọ́n sì jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n òun nígbàgbọ́ ní pé bí àwọn ti lè mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń figagbága ní ọ̀pọ̀ ìgbà, òun mọ̀ dájú wípé òun àti àwọn akẹgbẹ́ òun ni wọn yóò fi ìdí orílẹ̀-èdè Nàìjíríà janlẹ̀ nígbà tí wọ́n bá kojú ara wọn níbi ìdíje kọ̀mọ́ẹsẹ̀yọ fún ti ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France. Bákan náà ni ẹni tí ń ṣe alábòjútó àgbà ti orílẹ̀-èdè South Africa tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun ti kín ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa lẹ́yìn láti rí pé wọ́n fi ẹgba na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti lè lọ kópa níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France. Abẹ̀ṣẹ́kù bíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ WBO ní ilẹ̀ adúláwọ̀, Olúwaṣeun Wahab, ní ìròyìn ti sọ di mímọ̀ báyìí ní pé ni yóò máa kópa níbi ìjà kan tí wọ́n pè ní Ring of Fire, èyí tí yóò máa wáyé lọ́jọ́ tí ẹni tó ti gba bàǹtẹ́ WBC Tyson Fury àti akẹgbẹ́ rẹ̀ Oleksandr Usyk yóò máa kojú ara wọn ní ọjọ́ 18 oṣù karùn-ún ní orílẹ̀-èdè Saudi Arabia. Ìròyìn sọ di mímọ̀ wípé Wahab ni ó ti ń fi igagbága ní ọ̀pọ̀ ìgbà tí kò tí fi ìdí rẹmi látìgbà tí ó ti ń bá ìjà rẹ̀ bọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ní báyìí, ẹ̀kọ́ ti ṣojú mímu pé Wahab ni yóò máa kojú akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Mark Chamberlain ní ìlú Riyadh ní ọjọ́ tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury àti Oleksandr Usyk máa kojú ara wọn. Ìwé àkọsílẹ̀ fi hàn wípé Wahab ló ti jáwé olúborí lọ́pọ̀ ìgbà pẹ̀lú àkọsílẹ̀ wípé ìgbà 23 ló ti jáwé olúborí tí ó sì ti pàdánù nígbà kan ṣoṣo látàrí bí ó ṣe ń fi igagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Bákan náà, bẹ́ẹ̀ ò bá gbàgbé ní pé wọn kò tí ì fi ìdí rẹ̀ nalẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé Wahab ni ó kọ́kọ́ fà sẹ́yìn ní agbo ẹ̀ṣẹ́ kíkàn lẹ́yìn tó pàdánù ìjà àkọ́kọ́ rẹ̀, ṣùgbọ́n látìgbà náà ló ti gbéra sọ láti máa bá àwọn ènìyàn jà tí yóò sì ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Gary Neville, ló ti pagi ìkìlọ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ní pé yóò máa kojú àwọn nǹkan bíi ìdádúró tí ó bá kọ̀ láti máa ṣe dáadáa àti sí iwájú, níbàámu èyí tí ó ṣe gbẹ̀yìn níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti gbá àmì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Ẹni yìí ó sọ di mímọ̀ sí iwájú ní pé bí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Erik ten Hag bó ṣe ń kó ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sòdí tí yóò sì so èso rere lásìkò yìí, kò ó jẹ́ ohun tí kò dùn mọ́ àwọn nínú. Ó sọ di mímọ̀ wípé ìbá dára kí wọ́n jáwé sóbì níbàámu bí wọ́n ṣe máa jáwé olúborí. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí, kí wọ́n tó lọ gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ àìkú Sunday. Ó ní bí ó bá lè jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, yóò fi ààyè sílẹ̀ láti rí pé wọ́n parí sí ìpele tó lápẹ̀rẹ̀ níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí orúkọ rẹ̀ ń jẹ́ Didier Hamann ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọn yóò máa jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n bá pàdé ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje UEFA Champions League, tí wọ́n bá sì fi ààyè gba Thomas Tuchel láti máa fi àyè gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Hamann ló sọ eléyìí di mímọ̀ níbàámu bí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àmì ayò 2-0 ní òpin sáà òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá Sky 90. Ó ní wípé Bayern Munich ni wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ni wọ́n gbọ́dọ̀ ṣe ìpinnu tí ó lágbára, èyí tí wọ́n ti gbé ìgbésẹ̀ rẹ̀ ṣáájú nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò máa pínyà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Thomas Tuchel ní ìparí sáà tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú fún wọn wípé níbi tọ́rọ̀ dídò yìí, àdéhùn náà ni kò tí ì lè yí padà báyìí, ṣùgbọ́n kí wọ́n tẹ̀ ẹ́ mọ́ létí wípé kó tó fi àwọn sílẹ̀, kó gbìyànjú láti mú ẹ̀rín wá sí ẹ̀kẹ́ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n bá pàdé ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje UEFA Champions League. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà Pedri ní ìgbàgbọ́ ti wà lórí rẹ̀ wípé yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wá láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Manchester City ní ìpele àṣekágbá ti ìdíje UEFA Champions League tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá bára wọn ní ìpele àṣekágbá náà. Bó tilẹ̀ jẹ́ pé Pedri ni kò ní láǹfààní ní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lópin ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n ìrètí wà wípé ó ṣeéṣe kó wà ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele quarter final ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje UEFA Champions League ní oṣù tí a wà yìí. Abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní ìlú Paris lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí, nígbà tí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù tí a wà yìí ọdún 2024. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé tó bá ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n pèrègede fún ìpele àṣekágbá ti ìdíje UEFA Champions League, ó ṣeéṣe kí Pedri yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez ló ti sọ di mímọ̀ láti gbé oríyìn fún agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé Lamine Yamal gẹ́gẹ́ bí ẹni tí ọjọ́ iwájú rẹ̀ dára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, lórí ẹ̀rọ ayélujára TikTok bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì,